Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀sẹ̀ tó wà láàbí ẹ̀dẹ̀ o. Ẹ̀kọ́ sẹ́ tó wà lábá wá sílà o. Báwa ṣe ojú wa. Ọlọ́pàá náà nù alùbáríkà mi ṣiṣà. Alùbáríkà mi ṣiṣà ìjìlá. Tó wá kọ́ni fún alùbáríkà mi sọ bá tó. Alùbáríkà mi ṣiṣà bá tó. Tó wá kọ́ni fún alùbáríkà mi sọ. Ọlọ́pàá kẹfà jẹ́ alábí ìmọ̀lẹ̀. Kúnlẹ̀ náà ló ògo fújì ìmúṣí, ògo fújì ìkẹ́kọ̀ọ́, ògo fújì náíjà, ògo fújì áfíríkà, ògo fújì worldwide. Àlàfo ẹsẹ̀ ò lábá ẹ̀ka ń lọ. Ṣé pàṣẹ ọjà ẹ̀kọ́? Alábí ọjà ẹ̀kọ́ ni o. Pàṣẹ làwọn ẹ̀ka pàṣẹ àríyá. Ṣé wẹ́rẹ́ lẹ́gbọ̀n ìbò? Pàṣẹ Chicago. Sẹ́mi ọ̀pẹ ládùúgbò ìbùdó àbádé. Ọba ṣe dídá yòòjìjí ó òjijì ẹni yòòyè sọ́kùn. Ọba ṣe dídá yòòjìjí ó òjijì ẹni yòòyè sọ́kùn. Ojoojúmọ́ là ké fàṣẹ àwọn tó fẹ́ wá pọ̀ gan wa.
Ojoojúmọ́ la ké wá sí i.
Bí ẹ̀sìn mẹ́fẹ̀ẹ́ máa lò orúkọ tó bí.
Pàṣẹ ní kẹ́kẹ́ wá ti yá, Àlàbí ní kẹ́kẹ́ aláyé àyà o.
Tọ́ba ní òun wá wojú wọn kó tó múlẹ̀. Tọ́ba ní òun wá wojú wọn kó tó múlẹ̀. Ọmọọba tọ́ba ní ògbà wojú wọn kó tó gbà lọ́wọ́ wọn kúnlẹ̀ lágbàgàmì àlàbí ẹni lọ́wọ́. Onírìsì ó làbàgà máa ti ní ṣe sọ bẹ́ẹ̀. Bàbá ni ó mú àhólà àbáká làbí ó bá bá bá. Wojú wọn dáadáa làbá ẹ̀ka kó tó mú lé wọn lọ́wọ́. Bàbá tún ní ó gbà làbágà làbíà. Wò wọ́n látòkè délẹ̀ làbí làbáká kó tó gbà lọ. Onírìsì ìkúnlẹ̀ làbágà. Ilé ayé ilé o, ìsìkájàbís. Ilé ayé ilé o, àlàáfíà làbáká àlàáfíà ṣáṣe. Ibi kan la ti bọ̀, ibi kan la dé báyìí, ibi kan la ṣì lọ yí wọ́n lápá sọ́. Ìgbà kan la wà lọ́mọdé, ó tún yá tó dàgbà díẹ̀, ó tún yá tó dàgbà díẹ̀ sí jí wọ́n lápá sọ́ à. Sọ́bẹ̀rẹ̀ wàá tún categorize wá bá so báwọn àgbà kọ̀ọ̀kan jí mọ́ à tó bá tún tó tẹ̀ nǹkan bá so wàhálà tí ń darúgbó ogún lẹ́lẹ́gbàgàmì àlàáfíà yìí lọ́wọ́. Grade by grade àlàáfíà, step by step ní kúnlẹ̀ làbàkà làbí káráṣe. Àwọn kan ló lànà, Lè ní o, ẹlòmíín ló lọ́la o, ṣe báwọn kan ló lànà, aláwọ̀ kan ló lòdì o, ẹlòmíín ló lọ́la o. Bó bá jẹ́ ọ̀lọ́lẹ́ ní ọkùnrin làbáká aláàbí rọra ṣe. Báwọn kan ló lànà kúnlẹ̀ mọ́ Brighton aláàbí wọn ti lọ́jú wá. Ìwọ ló ń ṣàyè lónìí kúnlẹ̀ làbáká aláàbí kó rọra ṣe. Torí tó bá ṣe dáadáa, òun tó bá fi sílẹ̀ làbí làbáká aláàbí lọ́wọ́ máa dé bá. Àwọn kan dẹ̀ ní ọlọ́ọ̀la ọkùnrin mọ̀ Brighton aláàbí kára ṣe. Ẹ má jẹ́ ní pé bàbá ló mú sọ, ọmọ lẹ́yìn kọjú wá. Ẹ má jẹ́ ní pé bàbá ló mú sọ, ìyá ló mú sọ, ọmọ lẹ́yìn kọ́ bá so. Láṣẹ ní ìgbà lọ bí òréré ojúmọ́. Ìgbà kan bá ti lọ, ìgbà kan tún dé. Ìgbà kan bá tún dé, ìgbà kan tún lọ kúnlé lábàgàmì àlàáfíà rìn lọ. Ìgbà kan láwọn aláyé sẹ́ẹ̀lú làbá wá sí á. Ìgbà kan láwọn aláyé pé cháàjì mọ́. Ìgbà kan láwọn aláyé landline phone lọ́làbíà. Ìgbà kan tún dé, ó tún dé ayé mobile phone Àjíbọ́lá Pasuma. Kò sí social media nígbà yẹn ọkùnrin làbáká làbíkẹ́rẹ́ lọ. Pèmí pè ọ́, pèmí pè ọ́, òun nìkan ni. Ara ìṣẹ̀lẹ̀ ayé, àṣẹlẹ̀ ayé làbákà bá a ṣe àgbádùn ẹ̀. Ìgbà kan tún dé kí wọ́n bá sọ wá ọ̀dà. Ayé social media bá sọ. Òun láti wá lọ. Ó bá di lọ́la, àwọn ọmọ yìí tó ń bọ̀ bá sọ. Yíwá ọmọ yìí tó ń bọ̀ làbẹ́. Bá sí ọmọ yìí tó ń bọ̀ bá sọ. Ó di lọ́la ọmọ yìí tó ń bọ̀ làbẹ́. Àwọn ẹ̀pà kan lànà. Wọ́n ṣe dáadáa jí mọ́. Àwọn akéré sí wọn nígbà ẹ̀. Lọ́wọ́ yìí, Ọlọ́run bá ti gbàdúrà. Torí wọ́n ṣe dáadáa sí wa la ṣe pọ́n wọn lélẹ́nìí. Apá tí wọ́n lè ní ojú mọ́. Àwọn á ṣe dáadáa sọ́wọ́n dé. Torí tó bá di lọ́la máa so, ó lè já wọn ní òkú. Kọ́ tún lè ṣe dáadáa sáwa náà, kò lè lágbàgàmì àlàáfíà yẹn lọ. Ní gbogbo ìtumọ̀ ṣe é lágbàgàmà àti mo ṣe ṣe bẹ́ẹ̀. Ènìlárí kò sẹ́dá tí wọ́n la ọkùnrin làbàkà aláàfin káráṣẹ. Àná lámọ̀ onílárísẹ́ wọ́n rẹ́ ní ìtumọ̀ la ọkùnrin bòrò Brighton aláàfin káráṣẹ. Láti sọ pé bàbá ní òun wá ojú wọn kọ́ tó múlẹ̀. Bàbá ní òun wá ojú wọn kọ́ tó múlẹ̀. Bóyá wọn tó lè mú fún ní bàṣọ bóyá sèf. Bàbá ní ọgbà ojú wọn dáadáa wọ wọn látòkè délẹ̀. Bóyá wọn tó lè trọ́sì tó lè gba nǹkan lọ́wọ́ wọn ní kí wọ́n lọ́pàá sọ wá. Ẹ̀yà mọ́ kékeré sẹ́yìn sẹ́yìn ó bá tó. Ẹ mọ bí ẹ máa rìn sí lábàákà làbí ojú wa. Ẹ mọ̀ rẹ tẹ́ máa máa kó. Ẹ mọ̀ wá Tẹ́ máa máa wù wá so. Ẹ máa gbogbo nǹkan tẹ́ ẹ máa máa ṣe làbágàbà sí á. Èmi ló dúró fàánà làbágà. Ọ̀la ló máa dúró Fèmí òbò Brighton aláàbí káṣe. Èmi ló dúró sẹ́ fàánà làbágà. Ọ̀la ló máa dúró fòníjúmọ́lá làbágà làbí káṣe. Àárín ní báyìí àgbà ìṣúra rẹ̀ ògúnlé. Akọni ẹ bá wọn ti wá sọ̀rọ̀. Ká bá wọn sọ̀rọ̀ díẹ̀. Torí pé ó láti máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ká máa bára wọn sọ̀rọ̀ kò lé lábàgàmì àlàbí ẹ̀rín lọ. Ìṣítí wọ́n sì ní wáyé. Gbogbo ẹ̀kọ́ níjó kó lè àbáká làbí rírí. Mo rò pé pọ̀ mi rò kúnlẹ̀ bọ̀ Brighton. Gbogbo ẹ̀kọ́ níjó à ń láti máa bára wa sọ̀rọ̀. Wọ́n sì ń lé wa àlàbí ọ̀làbáká ọlọ́run jẹ́ àgbọ́. Mo mọ̀ pé ẹ máa gbọ́. Mo ti bẹ Ọlọ́run sí. Ọlọ́run máa jẹ́ ìpọ́njú mọ́ra. Bẹ́ẹ̀ bá gbọ́ kẹ́ mú lò lábàgàbà sí á. Ó ládùúrà tèmi òkúnlé làbáká alábí káráṣẹ́. Wọ́n sẹ́ni gbọ́dọ̀ láyà.
Torí tó bá wà wí sẹ́tọ́, tó bá ti ṣe ti ṣe ní ẹ̀, bá lọ dúró lẹ́tọ̀, ó sì lọ lọ́wọ́ pé.
Bàbá bọ́dí yára.
Bàbá òṣèré.
Ọlọ́pàá bọ́dí jọ àríyá.
Bàbá òṣèré.
Ọlọ́pàá bọ́dí lè jí o.
Bàbá òṣèré.
Bàbá bàbá sọ.
Bàbá ọkọ̀ jáde lórí lọ́jọ́ tí ayọ̀ mi máa lè kọ́ lè máa ṣe. Báyọ̀ máa fi ṣe kọjá lọ́rùn.
Èmi ní èmi pẹ̀lú ẹ o.
Ilé ẹgbẹ́ níjọba òní o. Ẹni tó bá fẹ́ lọ.
Èmi la jí bóri, èmi la rìn borí ọ̀.
Onírí kùtù gbogbo ní àdìgbò.
Ó lọ bí sá.
Èrè ti dé lójú ọ̀run.
Ọmọdé dàgbà lóde pàápàá.
Ó dàgbà kọ́tọ́mọ̀.
Tọmọdé tàgbà ní pé pàápàá.
Gbogbo oṣù lóde.
Ológun bá ti bẹ̀rẹ̀.
Ológun àti máa wúyà. Ìbò.
Bọ́lọ́gbà bá ti bẹ̀rẹ̀.
Ọlọ́ta ni wọ́n fi jẹ́jẹ́.
Wọ́n ní ṣe pàtàkì ká máa jóná.
Ìsàlẹ̀ sàṣàì.
Ológun mi lò
Tó máa yá gágá.
Tọ́lá lè
Bí èmi, èmi pẹ̀lú ara èmi, orí alábí wà sùn, ṣóun ṣáàlì màmá tó. Olùwà báraka ṣóun ṣáàlì màmá tó.
Gbogbo àjọ tèmi.
Èmi pẹ̀lú ara èmi, orí alábí wà sùn, ṣóun ṣáàlì màmá tó. Olùwà báraka ṣóun ṣáàlì màmá tó.
Orí iṣẹ́ mi ní ti máa.
Ìyá mi, bàbá mi, àwọn kan tó jọ.
Èmi ẹni ní rárá.
Àṣà mi
Tó bá pọnú rédíò, báyìí tá
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.